Mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tí ẹ máa ń share fídíò mi, wípé ẹ ní rí ń gbé sọnù bí kò ṣe bí ọmọ tuntun lélẹ́yìí. Ẹ bá wa share ọ̀rọ̀ àṣírí tí Elédùmarè fi hàn mí lórí àwọn tí wọ́n tó yẹ pé bá a ṣe ń jà pé kí àwa Yorùbá ká bọ́ lóko ẹrú ẹ̀, àwọn ò support wa. Wọn kì í ṣe ọmọ àlè. Ìyàtọ̀ wà nínú ọmọ àlè àti ọmọ ọkọ. Ìyàtọ̀ wà nínú olówó àti ẹrú, olówó ẹrú àti ẹrú. Ẹrú ni wọ́n. Ẹni iṣẹ́ àwò báyìí ni Elédùmarè ṣe ṣàlàyé ẹ̀ fún mi. Bẹ́ẹ̀ ni Ọ̀yọ́ Empire, ẹ má gbàgbé wípé àwa náà ti ń jà àti ń jagun àti ń mẹ́rú kó tó di pé òyìnbó dé. Òyìnbó náà tún wá kó àwa náà ní ẹrú. Ṣe rí nígbà tí àwa Ọ̀yọ́ Empire ta máa ń jà kiri, ta máa ń mẹ́rú kiri yẹn, ọ̀wọ́n tí a mú lẹ́rú ní ìgbà yẹn, tí àwa ti mú lẹ́rú ní ìgbà yẹn, tí wọ́n ti wá fẹ́ ìyàwó, tí wọ́n ti bímọ ní ilẹ̀ yìí, kò sí nǹkan tá a máa pè wọ́n ju ọmọ Yorùbá náà lọ. Ṣùgbọ́n ẹrú òun ni wọ́n. Ọ̀wọ́n yẹn is a law of karma. Ọ̀wọ́n yẹn, ọ̀wọ́n ni wọ́n support Yorùbá nation ní ìsìn. Ẹni kì í ṣe àwò. Nígbà tí òyìnbó dé tó kó wa lẹ́rú, wọ́n wá fi ìgbédeke sí, that's 100 years. Ní 1914, wọ́n ní after 100 years, tí ìbágbé àwa àti ọ̀wọ́n táwọn kó pọ̀ yìí tí kò bá ti rọrùn, ká máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Láàárín èmi àti yín, ṣé ìbágbé àwa àti Fúlàní ṣó papọ̀ mọ́ra wọn? Kò papọ̀, àbí? Bẹ́ẹ̀ ni. Ìdí nìyẹn tí àwa ta jẹ́ ọmọ ọkọ ta fi wá sọ wípé àwa ń lọ. 1914 amalgamation ó ti expire, ṣùgbọ́n ẹ̀jẹ̀ tó ń ràn nínú àwọn tí wọ́n jẹ́ ẹrú, ṣùgbọ́n tí wọ́n ti di ọmọ, tí wọ́n ti ń bímọ ní ilẹ̀ yìí, ẹ̀ àwọn ni wọ́n against àwa ta jẹ́ olówó ẹrú nígbà yẹn. Ẹ mọ̀ pé àwa náà mú wọn lẹ́rú ni nígbà Ọ̀yọ́ Empire. So àwọn táwa kó lẹ́rú yẹn, àwọn ní ìṣe ẹrú kò tí ì tán nínú ẹ̀jẹ̀ títí títí wọn. Àwọn yẹn náà ní pé ìgbà tó oko ẹrú tó dè wá pọ̀, ó ti pé àwọn ò lọ́ǹtọ̀ wọn, ẹrú kúkú lọ̀wọ́n náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. So wọn kì í ṣe ọmọ àlè. Ìyàtọ̀ wà nù ọmọ àlè àtọmọ ọkọ. Ìyàtọ̀ wà nù kéèyàn jólówó ẹrú àti ẹrú. Ẹrú ni wọ́n. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tèmi tẹ́ sọ wípé ẹ kì í má ẹ lo Facebook, pé YouTube òun ni ẹ̀yin ń lò. Ẹ adúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé Yorùbá ni Bàbá ó ti wà ní orí YouTube náà. Ẹ má bá wa subscribe sí orí YouTube channel wá sìn, Yorùbá ni Bàbá. Ẹ ṣé gan, ẹ share fídíò yìí. Elédùmarè á nífẹ̀ẹ́ yín. God bless.